Àkàndé ní sọdún. Olúfẹ́mi o, Akínkanjú o, ọmọ Adékílẹ̀, olówó orí Janet Oyèyẹmí o, ọkùnrin wàwà wọ́wọ́, ọmọ akíní o, ìran akin ò gbọ́dọ̀ ṣojo, ọkùnrin mẹ́ta àtàbọ̀, ọjọ́ bí rẹ̀ lóde ni wọ́n fi pèrí rẹ̀ o. Gbéra nílẹ̀ òdì ìdè ṣe bí ìran bàbá rẹ̀. Ọlájídé o, òkú ọdún o, wọ́n ní fọjọ́ òbí èyí ṣàṣemọ́ lágbọ́ Ọlọ́run ọba. Ìbànújẹ́ ò ní wọlé rẹ̀, ò ní mọ bànújẹ́. Níwòye àmọ́dún, ìgbàlẹ̀ rẹ̀ lẹ́ni, àwọlé rẹ̀ lẹ́ni, ohun rere, ohun dùnú kó mọ́ bá ọ gbé. Adùn wo ni mo ń ké sí lọ́wọ́? Ọkùnrin tó mọ̀gẹ́ kólódò tí gbogbo wọn yọ ọwọ́ ṣẹ. Wọ́n tèmi ni ó ṣe o, tèmi ni ó gbà. Ló wá padà jọkọ Janet Àríkẹ́. Owó bàbá Yọ̀mí kú. Bàbá Táyé Kẹ́hìndé o, èjìrí ara ìsòkùn. Ẹ̀ẹ́dúnjọ bí ọba ọmọ tí ń ṣeré orí igi rétérété. Òṣónú lé olè bíbèjì olóríire ní bẹ́dùn. Èjì rẹ̀ rílé olówó kò lọ. Ó wá bẹ́ sílé alákìsà, wó sálákìsà donígbà aṣọ. Wíní wíní lójú orogún o, èjì wọ̀rọ̀ lójú ya ẹ̀ tóbi lọ́mọ. Àkàndé o, wọn ò mọ̀ dédé mọ́ pé ìrẹ́ aya rẹ̀ ló rán mi níṣẹ́. Aya rẹ̀ ló fowó pè mí kí n mọ́ ṣàpọ́nlé rẹ̀. Janet Oyèyẹmí ló ní ọkọ lọ́kọ mi o. Ó ní ọkọ mi kì í sọ̀kò lóṣì. Ó ní ọkọ mi kì í sọ̀kò ní ìranù. Ó ní igi lẹ́yìn ọgbà mi ni, alábàárò mi ni, èjìká tí ó jẹ́ ká sọ ó bọ́ lọ́rùn mi ni. Ó ní ìfẹ́ ayé mi lọ́kọ mi. Ó ní ọkọ mi tó rí yan ọkọ tí wọ́n fi ń tọrọ ọkọ ni. Ó ní onínúure ni ọ́, ọlọ́kàn ire. Ó ní ẹ̀gbọ́n mi ni, ọ̀rẹ́ mi ni, ọkọ bíi bàbá ni. Ó ní mọ́ kí ọ́, ó ní mọ́ sá ọ́. Ó wá tún ní mọ́ bá wọnúlé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ lọ. Ìjẹ̀ṣà sá ní ilé o, Àkàndé o, ọmọ Adékílẹ̀. Ìjẹ̀ṣà sá ní sílé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Bí n bá wá wọnú bá láwọn bàbá rẹ̀ lọ, ìrà èkejì ní sílé àwọn bàbá rẹ̀. Ọmọ òdòdó kì ànáyé, ọmọ èdìdó, Àkàndé o, ọmọ adípẹ́ òye fẹ́ni tí kò rí jẹ. Ìwọ lọmọ Olúmọ̀gà, ọmọ àtìgírọ ni. Ọmọbìnrin rọ̀ gbọ́dọ̀ ilé ẹ̀jẹ̀ mú tọ́jà ẹ̀jẹ̀ mú ná lókè ìrà nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ìjẹ̀ṣà òṣèré nìyàn o. Ìjẹ̀ṣà rídìí sánà ilé lẹ́rọ wá tí múná ọ̀hún roko. Ọmọ olóbì kan àjẹfọwọ́pa múndíá lọ́mú. Ọmọ olóbì kan wọ́wọ́ tí rí wọ́ o. Ìwọ lọmọ olóbì kan wọ́wọ́ tí rí wọ̀. Ọmọ òbí kan òbí kan. Èyí tó fẹ́ tẹ ní wà wọ̀ sẹ́rù ẹ̀ ni. Èyí tí ò fẹ́ tẹ ní wà wọ̀ sínú gbẹ́ ẹranko búburú wọn rí òun lọ sẹ́nu. Nínú ilé àwọn bàbá rẹ̀ ní Ìjẹ̀ṣà mọ́dún wá panọ́dà. Ìjẹ̀ṣà gbọ́ tí kalẹ̀ mọ́ béèrè ọ̀wẹ̀. Olúfẹ́mi o, Ìjẹ̀ṣà ní sí tòlótòló ẹrú bàbá tiyín ní sí pẹ́pẹ́yẹ. Bí iyán bá mọ bí òjò bí ń ṣe dákọ̀ rẹ̀ fún Ìjẹ̀ṣà jẹ. Ọmọ wa o, ọmọ ẹkùn, tẹnigbọ́lá, ọmọ olóbì kan àjàsówó. Lẹ́mọ̀ olóbì kan àjàsọ̀rọ̀. Ẹni bá jà kan ẹgbàá akọni. Béèyàn bá já méjì ẹgbàá méjì. Ẹni já mẹ́ta ẹgbàá mẹ́ta. Ẹni já mẹ́rin ẹgbàá mẹ́rin. Ẹni já márùn ẹgbàá márùn. Ẹni já mẹ́fà ẹgbàá mẹ́fà. Ẹni já méje ẹgbàá méje. Ẹni já mẹ́jọ ẹgbàá mẹ́jọ. Ẹni já mẹ́sàn ẹgbàá Wọn sì mọ́rún wọn gàlégàlé nínú ilé àwọn bàbá rẹ̀ ni àyà rẹ̀ ló rán mi sí ọ. Bí wọ́n bá wá bí ọ̀pẹ̀ta nìkan rí ewì yìí kò mọ̀ wí fún wọn wípé èmi náà ni, èmi ni àkèǹjò ló kọ́ méjì àgbẹ̀ níjẹ́ bó bá dò ní kékèké o, kò sẹ́yẹ tó lè bá parọ́ ké nínú oko. Èmi làkànkẹ́ ṣáńtà o. Wọ́n mẹ́yìn ilé àkọ́bí ṣe sọ̀mà lójoojúmọ́ Ìjẹ̀bú ní mi ọmọ eré níwà.